Ìlú Ọ̀sọ̀sà jẹ́ ìlú kan pàtàkì tí ọjọ́ rẹ̀ ti pẹ́, eléyìí tí ó wà ní ìjọba ìbílẹ̀ agbègbè Ìjẹ̀bú Òde ní ìpínlẹ̀ Ògùn. Ògidì ohun tí púpọ̀ èèyàn mọ̀ nípa ìlú yìí ni pé ó jẹ́ ìlú abínibí pàtàkì òṣèré ní olóyè Hubert Ògúndé, ẹni tó ti dẹni àná. Ní báyìí, ikọ̀ ìṣẹ̀dálẹ̀ á mú wa lọ sínú ìtàn ìlú Ọ̀sọ̀sà. Ó yá, ẹ jẹ́ á lọ.
Ìṣẹ̀dálẹ̀ bàbá wa, ohun àbíwábí bàbá wa ni àṣà ọmọ Yorùbá, ó yẹ kó má tiẹ̀ kú o, ká tó àṣà náà ṣe dáadáa.
Gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ wípé kò sí bá ó ṣe pìtàn ajá, bá ò ní sọ̀rọ̀ nípa ìkòkò tá a fi sè é àtàwọn apẹ tá a fi dín. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ wípé a ò lè sọ̀rọ̀ nípa ìtàn ìlú Ọ̀sọ̀sà kí a má sọ̀rọ̀ nípa ilẹ̀ Ìjẹ̀bú. Àmọ́ ká tó lọ nú ìtàn ọ̀hún, a kí Olódùmarè ọba bẹ̀bẹ̀bẹ̀ títí ń bẹ káyé tó máa bẹ, tó tún jáyé ọbẹ̀ kò wá tó jáyé ọbẹ̀ ló fìfò jẹ́ tèmi àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ láǹfààní láti máa wò mí. Ó jẹ́ ká máa bẹ lálàáfíà. A ṣèbá gbogbo àwọn tí wọ́n ń kún wa lọ́wọ́ ní gbogbo ìgbà. A ṣèbá gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ̀ ń fìfẹ́ hàn, tẹ́ ẹ̀ ń ṣe kóríyá fún wa. Lórí eléyìí tá a wá dé yìí, mo wá gbé ìbàràbàǹdẹ̀ fún kábíyèsí aláyélúwà ọba Dr. Tóyè Alátìṣe tí wọ́n jẹ́ gbẹ̀gàndẹ ti ìlú Ọ̀sọ̀sà tá à ń sọ nípa rẹ̀ yìí. Ní ọdún 2021, ìyẹn ọdún 2021, ó ní ikọ̀ ìṣẹ̀dálẹ̀ àbínibí wa ṣe àbẹ̀wò sí ìlú yìí. Lọ́jọ́ náà lọ́hùn-ún, kábíyèsí ò mọ̀ pá ń bọ̀. Bàbá gan ti ṣetán láti máa jáde. Àmọ́ síbẹ̀ wọn ò fojú kéré wa. Wọ́n tún fún wa láàyè díẹ̀ láti bá wa sọ̀rọ̀ níwọ̀nba. Nínú gbẹ́nú ọ̀rọ̀ tá a wá jọ sọ lọ́jọ́ náà lọ́hùn ni wọ́n ti fún wa ní àkọsílẹ̀ eléyìí tí a ń ṣe àmúlò tá a fi ṣe àtẹ̀gùn ìtàn tí ẹ̀ ń wò nínú fọ́nrán yìí. Wọ́n torí eléyìí, àdánwò òṣùbà ràbàǹdẹ̀ fún kábíyèsí ọba
Dr. Mojeed Adétóyèṣe Alátìṣe MDFAGP.
Pé wọ́n ṣe wọ́n kó àtẹ́wọ́gbà wa ọjọ́, wọ́n kú ìkọ́mọmọ́ra, wọ́n kú iṣẹ́ ìlú láṣẹ Elédùmarè, àṣẹ adé á pẹ́ lórí, bàtà á pẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ á jẹjẹjẹjẹ báyìí á dòkèlè fún bàbá láṣẹ Elédùmarè. Ní báyìí, ẹ jẹ́ á wá wọnú ìtàn ọ̀hún lọ náà nísàn-án, mi ò ní gbà yín lákòókò. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ wípé a ò lè perí ajá láì má sọ̀rọ̀ nípa ìkòkò tá a fi sè é, bẹ́ẹ̀ náà la ò lè sọ̀rọ̀ nípa ìtàn ìlú Ọ̀sọ̀sà ká má mẹ́nu bà Ìjẹ̀bú. Ṣé ẹ mọ̀ wípé yanrìn là á tẹ̀ka tó tàbàtà? Ìgbà òjò rọ̀ ni yanrìn dàbàtà. Èyí àkọ́tẹ̀ náà la fi bẹ̀rẹ̀ ká tó lọ síbi tá à ń lọ. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ eléyìí tí a rí nínú ìwé àkọsílẹ̀ tí wọ́n ṣe lásìkò ayẹyẹ ọdún karùn-ún ìgàpèrè kábíyèsí ọba Dr. Tóyè Alátìṣe ní ọdún 2015. Àkọsílẹ̀ ọ̀hún fi hàn wípé Àwùjalẹ̀ kejì tó jẹ ní ilẹ̀ Ìjẹ̀bú láàrin ọdún 1445 sí ọdún 1455 tí orúkọ wọn ń jẹ́ Ọbaguru. Ọbaguru yìí, àwọn ni wọ́n jẹ́ bàbá fún Àwùjalẹ̀ kẹta eléyìí tí orúkọ tí wọ́n ń jẹ́ Ọbálàjà. Ṣé ń fọkàn bá mi lọ? Ọba Ọbálàjà yìí, àwọn ni wọ́n wà lórí àpèrè láàrin ọdún 1470 sí ọdún 1482 gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ọ̀hún ṣe tọ́ka sí. Ọbálàjà yìí òun ló wá tún bí Ọbáganjú. Ọbáganjú yìí ló wà ní ipò Àwùjalẹ̀ keje. Ọbáganjú yìí la gbọ́ wípé ó gorí àpèrè ní ọdún 1508 tí ọba yìí sì wàjà ní ọdún 1516. Ọmọ bíbí Ọbáganjú yìí òun ni àkọsílẹ̀ tọ́ka sí wípé orúkọ wọn ń jẹ́ Òfìràn Ẹkùn. Òfìràn Ẹkùn yìí, gẹ́gẹ́ bí mo ṣe mẹ́nubà, wọ́n ní wọ́n wá gorí àpèrè ní ọdún 1520 Gẹ́gẹ́ bí Àwùjalẹ̀ kẹsàn-án. Òfìràn Ẹkùn yìí gangan wá ní ìtàn tá a fẹ́ sọ lé lórí yìí, ọ̀dọ̀ wọn gan ló ti wá bẹ̀rẹ̀ lódidi. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ṣe tọ́ka sí, Òfìràn Ẹkùn yìí ní bí ọ̀pọ̀lọpọ̀ ọmọ. Ṣé ẹ mọ̀ wípé láyé àtijọ́, ọba fobi àtọmọ fẹlá ni. Bí wọ́n ṣe máa ń ló bí bẹẹrẹ, bẹ́ẹ̀ náà ni wọ́n máa ń bímọ lọ́pọ̀lọpọ̀. Aláyélúwà Òfìràn Ẹkùn yìí, òun náà bí ọmọ lọ́pọ̀lọpọ̀ gẹ́gẹ́ bí àwọn baba ńlá tiwọn náà ṣe bí. Ẹni tó wá jẹ́ àkọ́bí ọkùnrin wọn, èyí ò ní wípé ọmọkùnrin wọn àkọ́bí, òun wá ní Ẹ̀síwú. Ẹ̀síwú yìí ló wá wò wípé obìnrin pọ̀ lẹ́ẹ̀dẹ̀ bàbá òun. Òun gangan fúnra ara ẹ̀ sì leléyìí, ó ti dàgbà dáadáa. Ó wá wò pé eléyìí tí gbogbo wa ó kàn fi máa jókòó sójú kan, tá a kàn jọ máa lọ, tá a máa bọ̀ láì tẹ̀síwájú, kóun ó kúkú gbéra, kóun náà ó bá bòmíì lọ, kó má bàa wá di wípé abẹ́ baba nìkan lòun ó máa wà. Àmọ́ nígbà tí Ẹ̀síwú yìí fẹ́ gbéra kúrò ní ààfin bàbá rẹ̀, kò kàn lọ lọ́wọ́ òfo o, ó mú nǹkan dání. Ó mú adé eléyìí tó tóbi jù nínú adé bàbá rẹ̀. A gbọ́ wípé ó mú idà, ó sì tún mú àwọn ohun èlò pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́ tó mọ̀ wípé òun á nílò lójú ọ̀nà ìrìn àjò òun. Ṣé ẹ mọ̀ wípé ó rò ó láti gbéra kúrò lé ni, kò ní pàtó ibì kankan lọ́kàn gẹ́gẹ́ bí ibi àdé sí. Nítorí náà ó ṣètò àwọn nǹkan tí ó ní láti ní lọ́wọ́ tó lè mú kí ìrìn àjò ọ̀hún ó dẹrùn fún un. Nígbà tó wá ṣetán láti lọ, ṣé ẹ mọ̀ wípé gẹ́gẹ́ bí ọmọ ọlá, òun náà ní àwọn olólùfẹ́ rẹ̀, á ní àwọn tí wọ́n fẹ́ràn rẹ̀ láàrin ìlú. Àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ rẹ̀ àtàwọn tó fẹ́ràn rẹ̀ láàrin ìlú yìí, àwọn náà digbá, wọ́n dàgbọ̀n, wọ́n tẹ̀lé Ẹ̀síwú ọmọọba kúrò ní òde Ìjẹ̀bú. Nígbà tí Ẹ̀síwú àti àwọn èèyàn rẹ̀ ti gbéra tán, tí kábíyèsí kíyèsí ohun tí ọmọ rẹ̀ ṣe yìí, pàápàá nígbà tí ó wọnú yàrá ibi tí máa gbé adé sí, torí wípé eléyìí tó tóbi jù nínú adé òní ọmọ gbé. Ìtàn fi hàn wípé kábíyèsí wá sọ lọ́dún náà lọ́hùn-ún, ṣe mọ̀ wípé èdè Ìjẹ̀bú ni a fi sọ. Wọ́n ní ọmọ yìí ti gbére gan jù nídẹ. Ọmọ yìí ti gbére gan jù nídìí ọjọ́ náà. Òun ló di àpèlé orúkọ ọba ìlú Ọ̀sọ̀sà lásìkò yìí. Pé bàbá júwe pé a ọmọ yìí ti gbére gan jù nídìí, ọmọ yìí ti gbé èyí tó ga jù nínú idẹ, inú adé, ṣe mọ̀ pé idẹ làwọn ń padé. Eléyìí ló sì di àpèlé orúkọ ọba ìlú Ọ̀sọ̀sà lásìkò yìí. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. Nígbà tí Ẹ̀síwú gbéra, ṣe mọ̀ wípé òun bá yàjò tiẹ̀ lọ. Ìtàn sì ṣàfihàn rẹ̀ wípé Ẹ̀síwú tá à ń sọ nípa rẹ̀, ó jẹ́ arẹwà ọkùnrin tí wọ́n rẹwà dáadáa. Níbi tí ó ti ń tẹ̀síwájú nínú ìrìn àjò rẹ̀. Ìtàn fi hàn wípé ó dé àárín kan. Wọ́n ní nígbà tó dé àárín ọ̀hún, ó bẹ̀rẹ̀ sí ní gbóhùn àwọn ẹyẹ. Ibi tó ti wá gbóhùn àwọn ẹyẹ lọ́dún náà lọ́hùn-ún, tí ó sì lóye nǹkan tí wọ́n sọ, ibẹ̀ ni wọ́n sọ ní ni wọ́n ń pè ní Ìmọ̀lóde lásìkò yìí. Ìmọ̀lóde tá à ń sọ nípa rẹ̀ yìí, ó wà láàrin ọ̀nà Ìjẹ̀bú Òde sí Ìjòkù. Ìjòkù. Torí Ìjòkù gangan ni Ẹ̀síwú ó tẹ̀dó sí lọ́dún náà lọ́hùn. Nígbà tó tí ó dé Ìmọ̀lóde yìí, gẹ́gẹ́ bí ìtàn ṣe ṣe àfihàn rẹ̀, wọ́n sun oorun ọjọ́ kan ní Ìmọ̀lóde. Nígbà tí ilẹ̀ sì mọ́, wọ́n tún tẹ̀síwájú nínú ìrìn àjò wọn. Nínú ìrìn àjò wọn yìí ni wọ́n tún ti dé ibì kan tí wọ́n pè ní Ìtanrí.
Ní Ìtanrí yìí, abúlé kan ni Ìtanrí ọ̀hún nígbà náà, àbí ká sọ wípé ìletò ni Ìtanrí ní àsìkò ìgbà náà. Kí n tó tẹ̀síwájú, ìdí tí wọ́n fi pe abúlé ní Ìtanrí ni wípé àwọn ẹ̀yà Ìjẹ̀bú tí Ẹ̀sìnwú bá ní ibẹ̀, orí ni gbogbo wọn ń run. Pé níbi tí wọ́n ti ń run orí, ìta ibi wọ́n ti ń run orí, pé gbogbo wa iṣẹ́ mọ́ tó ń jẹ́ orí, ó ní ó fi ṣe wípé wọ́n á pe bẹ̀ ní Ìtanrí. Wọ́n tún kúrò ní Ìtanrí yìí, Ẹ̀sìnwú àti àwọn èèyàn rẹ̀ wọ́n tẹ̀síwájú nínú ìrìn àjò wọn. Nígbà tí wọ́n kúrò ní Ìtanrí yìí, gẹ́gẹ́ bí a ṣe gbọ́, òkúta ńlá kan wà lẹ́yìn Ìtanrí yìí tí wọ́n ní wípé Ẹ̀sìnwú ní láti rákòrò gba orí òkúta yìí kó tó lè kọjá lọ́dún náà lọ́hùn-ún. Wọ́n sì sọ wípé títí di àsìkò yìí ni ojú ọwọ́ àti ẹsẹ̀ ibi tí Ẹ̀sìnwú ti rákòrò lọ́dún náà lọ́hùn-ún ló wà lára òkúta náà. Láti ìgbà náà ló ti wà nínú àṣà ìṣẹ̀dálẹ̀ wọn ní ìlú Ọ̀sọ̀sà wípé ẹnikẹ́ni tí ó bá ti gun àpèrè gẹ́gẹ́ bí gbégàndẹ ti ìlú Ọ̀sọ̀sà, òun náà ní láti rìn ìrìn wákàtí 24, 24 hours trip, láàrin Ìjẹ̀bú Òde títí dé Ìjòkù Ọ̀sọ̀sà, gẹ́gẹ́ bí Ẹ̀sìnwú ṣe àti àwọn ènìyàn rẹ̀ ṣe rìn ní ìgbà ìwáṣẹ̀. Àwọn àkójọpọ̀ ìletò tí ó di ìlú Ọ̀sọ̀sà ní àsìkò yìí, àwọn náà ní Ìjòkù, Òkè Àlá. Lẹ́yìn Òkè Àlá yìí, a tún ní Ọ̀sà Alákọ̀yè, Odò Alérè, Odò Ọwá, Ìdómòwó àti Òkè Èṣù, eléyìí tí wọ́n ti pa orúkọ rẹ̀ dà lákòókò yìí tí wọ́n ń pè ní Òkè Ẹ̀sìn. Eléyìí ni àkójọpọ̀ àwọn ìletò tí ó di ìlú Ọ̀sọ̀sà tí a mọ̀ gẹ́gẹ́ bí ìlú Ọ̀sọ̀sà ní àsìkò yìí. Àwọn ìletò méje yìí ni wọ́n fọwọ́sowọ́pọ̀. Ṣe mọ̀ wípé bí ká bá fọwọ́sowọ́pọ̀ báyìí, wọn a máa mọlé tí wọ́n rí gbé. Bí ìgbà náà bá sì sowọ́pọ̀, wọn a máa lànà tí wọ́n ó rí yẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn ìletò méjèèje yìí náà sowọ́pọ̀ láti lè ṣẹ́gun àwọn ìkọlù ogun eléyìí tó wọ́pọ̀ láyé ìgbà náà. Ìfọwọ́sowọ́pọ̀ àwọn ìletò méjèèjì ọ̀hún ó sì ṣèso rere gẹ́gẹ́ bí wọ́n ṣe fẹ́. Wọ́n borí ogun, wọ́n rẹ́yìn odi, wọ́n sì di odidi ìlú pàtàkì tí ó làmìlaaka nílẹ̀ Yorùbá lásìkò yìí. Ká wá sọ ibi tí wọ́n ti yọ orúkọ ìlú yìí gan o, torí mo mọ̀ pé bó ṣe lè wù kí ìtàn yìí ó jẹ́ ní ṣókí tó. Níwọ̀nba ìgbà tí a ti sọ ohun tí ó bí orúkọ oyè ọba ìlú yìí, ó yẹ ká sọ ohun tí ó bí orúkọ ìlú yìí. Ohun tí àkọsílẹ̀ tọ́ka sí pé ó bí orúkọ ìlú yìí ni àpèjúwe ibi tí ibùdó ìlú náà wà, èyí ò ní ẹsẹ̀ ọ̀sà. Ẹsẹ̀ ọ̀sà yìí ó ní ìtẹnumọ́ àpètúpè pé nínú bí wọ́n ṣe ń pè é lemọ́lemọ́ àti gẹ́gẹ́ bí ẹ̀ka èdè ibẹ̀, ẹsẹ̀ ọ̀sà yìí ó ní wọ́n pèpèpè tí wọ́n sọ di Ọ̀sọ̀sà, látàrí wípé ojú ipa odò Ọya tó wọnú odò Ọ̀sà, ojú ọ̀nà yìí ó ní ibùdó ìlú náà wà. Láti lè wá júwe rẹ̀ pé ẹsẹ̀ ibi tí odò Ọya ń gbà wọnú Ọ̀sà, ó ní ìtẹ̀dó ìlú yìí, ó ní ẹsẹ̀ ọ̀sà ló ṣe di Ọ̀sọ̀sà tí à ń pe orúkọ ìlú yìí títí di àkókò yìí. Ibi tí èmi ó ti wá máa ṣẹnu ní déédéé síbí lórí ìtàn ìlú Ọ̀sọ̀sà fún tòní rèé. Bí Olódùmarè bá fẹ́ tí a sì rí ìkúnwọ́, ó ṣeé ṣe ká tún padà dé ìlú Ọ̀sọ̀sà ní ọdún tí a wà yìí. Mo sì ní ìgbàgbọ́ wípé bàbá ọmọ ni kábíyèsí, bí a bá débẹ̀, wọ́n á tẹ́wọ́ gbà wá.
Tẹ́yìn gan fúnra yóò láǹfààní láti gbọ́ ìtàn ọ̀hún ní tààràtààrà láti ẹnu kábíyèsí fúnra wọn. Eléyìí tí mo fún yín lónìí, ìtọ́wò àti àbọ̀ ìrìn àjò eléyìí tí a lọ lọ́dún 2 sẹ́yìn ni. Bí a bá rí ìkúnwọ́, a ó padà dé ìlú, á tún ìlú Ọ̀sọ̀ọ̀sà ń dé, tá a sì láǹfààní láti ṣe àfihàn ẹ tí mo bá ṣe máa ń ṣiṣẹ́ tiwa nílé iṣẹ́ ìṣẹ̀dálẹ̀ àbínibí wa. Á láǹfààní láti ṣe àfihàn àwọn ibi ìṣẹ̀ǹbáyé pàtàkì tó yẹ kí ẹ mọ̀ tó wà ní ìlú ọ̀hún. Lẹ́ẹ̀kan sí i, mo kí, mo ṣèbà fún Ọlọ́run ọba tó dá wa. Bẹ́ẹ̀ ni mo kí kábíyèsí wípé wọ́n ṣeun, wọ́n kú ìfẹ́ wa lóòrèkóòrè. A sì kí gbogbo àwọn tí wọ́n ń ṣe kóríyá àti gbogbo àwọn tí wọ́n kún wa lọ́wọ́ láti ṣe àgbéjáde eléyìí tí àgbéjáde ní òní. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ ní gbogbo ìgbà. Agbe mi tún ti ṣe tán báyìí náà ló tún padà relé ìdárò, àlùkò mi tún ti gbàyẹ́ ẹ̀ṣẹ̀ṣẹ̀ ń padà relé ìkòsùn. Lékèrèké mi tún ti ṣe tán, ó ń padà relé ìkẹfun tuntun. Èmi ọmọlé mi ò ní bá wọn lọ lọ ẹja tó lọ tí ò dé sálẹ̀ omi. Olúwabùkọ́lá mi ò ní bá wọn lọ ìlọ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sálẹ̀ odò. Èmi ni màá lọ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì ìṣẹ̀dálẹ̀ àbínibí wa náà ni màá tún bá pàdé tó bá di ní ọjọ́ mi, ọjọ́ ire. Iṣẹ́ lórí ọ̀nà ìsokùn sì ń lọ lọ́wọ́ o. Bí a bá ti parí ẹ̀, a ó mú wá sójú ìwòran yín. Mi ò gbàgbé. Olúwabùkọ́lá Adélékè Adégbọlá ló ń kí yín pé ògèdè ire báyìí lójú owó rí, ògèdè ire lójú gbogbo wa ò máa rí ní gbogbo ìgbà. Ẹ ṣeun, ẹ kú ìfẹ́ wa o.
Ìṣẹ̀dálẹ̀ bàbá.